Ṣé ẹnì kankan fẹ́ show around ni?
Kí ló sọ?
Àbí ṣé ẹnì kankan máa show around àbí?
Ṣé
Is anybody showing us around, telling us what happened? Ah, ṣe interview pẹ̀lú any other person lẹ́yìn?
No, ẹ má ṣe dàgbà lẹ́nu ẹ̀kọ́.
Ah, ṣe interview.
Just take the, I mean, capture the.
Kí ẹ lè ṣe voice over díẹ̀.
Yeah, now that is just it.
Alright.
Ṣé bẹ́ẹ̀ I can see the blood.
Stay with us o.
Kò sẹ́ni tí yẹn máa ṣe tẹ́ bá ṣe. Kò sẹ́ni Kò sẹ́ni tí yẹn máa ṣe.
Let's start from here. Where? Ah.
Ẹ̀jẹ̀ má pa mí wà lọ́wọ́.
No, ẹgbẹ́ sàlẹ̀ là ń fèsì. Hello? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ yá rí ìfẹ́ wá, ìfẹ́ wá síbẹ̀ yẹn, ìfẹ́ wá síbẹ̀ yẹn. Ẹ wá mi ìgbà yín bá sọ̀rọ̀ fún òun. Mi ìfẹ́ wá síbẹ̀ yẹn náà mo ṣe ń pè yín. Àṣé òjú ẹni bọ̀dọ̀ mọ́tò yẹn là ń focus on. Alright, alright, alright. Ṣì. Gbogbo ẹni tí ó láǹfààní láti máa wo BBC News Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà ní ilé olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho. Ó ṣe jẹ́ kẹ́yìn náà ti máa gbọ́ròyìn lórí tí ó ṣẹlẹ̀ mọ́jú tí wọ́n ní àwọn agbébọn ya wọ ibi. Ibẹ̀ ni BBC Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Lára àwọn ọkọ̀ tí wọ́n bàjẹ́ nílé Sunday Igboho náà lè láǹfààní láti rí i. Àti rí ẹ̀jẹ̀ àwọn èèyàn nílẹ̀ náà lẹ́nu ọ̀nà àbáwọlé kọ̀ọ̀kan nínú ilé tá a wà yìí. Òru mọ́jú ni wọ́n ní àwọn agbébọn náà dédé ya wọ inú ọgbà yìí tí ìbọn sì ń dún lákọlákọ. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn lẹ́nu ọ̀nà ká tó wọlé. Gbogbo ẹ̀ náà ni màá fi hàn yín tí n bá ti ń jáde kúrò ní ọgbà yìí. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ àwọn èèyàn wà níbi ọ̀nà méjì kan tó wọ àwọn ilé méjì nínú ọgbà yìí náà pẹ̀lú. Yàtọ̀ sí àwọn ọta ìbọn tó wọ ara mọ́tò tó fọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbí yìí, lára nǹkan tí BBC News Yorùbá tún rí, a rí ọmọ odó kan náà níta bígbà tí wọ́n lò láti fi já ẹnu lóró wọlé nínú ọgbà náà. Kì í ṣe ọkọ̀ nìkan náà àti gbogbo inú ilé.
Yàrá ìgbàlejò Sunday Igboho la wà yìí. Ibi yàrá tí wọ́n ń sùn lélẹ̀.
Is it like?
A lè sọ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ nǹkan tí ẹ̀ ń láǹfààní láti máa wò lórí BBC News Yorùbá ní báyìí. A wà nílé olóyè Sunday Adéyẹmọ tí gbòye mọ́ ti Sunday Igboho lórí ìròyìn tó ṣe kẹ́yìn náà ti máa gbọ́ pé àwọn agbébọn ya wọ ilé ìgbé rẹ̀ tó wà ní Sókà nílùú Ìbàdàn lóru mọ́jú. Lára àpẹẹrẹ tá a ti rí, à ń rápa ẹ̀jẹ̀ lọ́nà bíi mẹ́ta báyìí lọ́tọ̀ọ̀tọ̀. Níbi ẹnu ọ̀nà àbáwọlé la sì rí ọmọ odó kan náà ńlẹ̀ tí a sì tún rí àpá bíi tí wọ́n ti fi ọmọ odó já ẹnu ọ̀nà àbáwọlé náà wọlé. Bí nǹkan ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí lówùúrọ̀ òní rèé nílé olóyè Sunday Adéyẹmọ.
Nǹkan mẹ́nu gate ní stop ní
Ẹ̀rù bà.
Àwọn nǹkan tá a rí ní ẹnu ọ̀nà ká tó wọlé, ẹ̀yẹ́ láǹfààní láti rí náà báyìí bí ọmọ odó àti ipa ibi tí wọ́n ti já ẹnu lóró wọlé.
Ó jẹ́ méjì tó dẹ̀ dá a máa rí kọ́dù àwọn lè sọ̀rọ̀.
Torí ẹ̀ mo sọ torí ẹ̀ mo ṣe ní kàn wọlé. Torí ẹ̀ mo ṣe ní kàn wọlé. Torí ẹ̀ mo ṣe ní kàn wọlé.
Gbogbo àwọn kí ni ọ̀tá tó wà lẹ̀.
Àpá ọta ìbọn lẹ́yìn náà ń wò nílẹ̀ yìí báyìí pẹ̀lú ọmọ odó tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹ́ ilé tí wà nílé náà.
Àwọn ilé yẹn làwọn owó lọ.
Mi ò rí bílẹ̀ ẹ̀jẹ̀
Ó wà lẹ́gbẹ̀ẹ́.
máa stop kí ni wọ́n sìn. Mo ti tán. Ẹ̀jẹ̀ ń wo.